أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله حمدا حمدا، والشكر لله شكرا شكرا، والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد صلى الله عليه وسلم وآله وأصحابه أجمعين. أما بعد. A dá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ kẹ́ tọrọ ìgẹ̀ fún aṣíwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn bẹ́ẹ̀, ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kó máa bá gbogbo àwọn sàhábà rẹ̀ àti àwọn tí wọ́n fi dáadáa tẹ̀lé wọn títí tí ó fi di ọjọ́ ẹ̀san. Amma ba'd, amma ba'd. Lẹ́yìn bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí a máa fi ṣera wa láǹfààní láàárọ̀ tòní, òun náà ni ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní اغتنم الخمس قبل الخمس. Ẹ kọ́rọ̀ nǹkan márùn síwájú kí nǹkan márùn tó dé. Hayataka qabla mautik. Kó ọrọ̀ ìsẹ̀mí ayé tó ń lò yìí, lò sẹ̀mí ayé, lò dáadáa síwájú kí ikú kó tó dé wá bọ́. Wa sihhataka qabla sukmik. Àlàáfíà tí Ọlọ́run bá ṣe fún ẹ, lò fi ṣe dáadáa, fi ṣe nǹkan tó mọ̀ pé yóò wúlò fún ọ láyé àti níjọ́ gbìndé alikiyama síwájú kí àárẹ̀ kó tó dé. Ṣé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣé ń retí àárẹ̀ pẹ̀lú wa ni? La, Ànábì ò retí àárẹ̀ pẹ̀lú wa. Àmọ́ ayé tá a wà ń bẹ̀ yìí, la budda min jayyidin wa radi'in. Èèyàn kan ò lè máa bẹ lọ láyé títí fá kọ́ wá sí pé kò wá ní rí ìdàkejì ohun tí ń bẹ pẹ̀lú rẹ̀. Àlàáfíà ní ń bẹ pẹ̀lú rẹ̀ lónìí, o ò lè máa bẹ láyéláyé kó má di pé àárẹ̀ ò ní sí ọ. Kódà bó ṣe pé inú ọkàn ni táwọn èèyàn ní fura sí ọ, kódà bó ṣe pé erí fífọ́ lásán ni, àárẹ̀ náà ni. Àìní erí tí ò fọ́ lé nìyẹn, opportunity ni, ló fi ṣe dáadáa síwájú kí àárẹ̀ ó tó dé. Lẹ́yìn bẹ́ẹ̀, wa faragaka qabla shughlik. Faragaka qabla shughlika. Ìgbà tó rójúráyè, ìgbà tó rójúráyè yìí, ló kó fi ṣe dáadáa, ló kó fi ṣiṣẹ́ sójú ọ̀nà tọlọ́run síwájú kí àìní rí ojúráyè kó tó dé bọ́ láyé táwa ń bẹ̀. Wa shababaka qabla haramik. Wa shababaka qabla haramik. Ọ̀dọ́ rẹ lò síwájú kí ogbó tó dé. Ọ̀dọ́ lò ọ̀dọ́ rẹ kó fi ṣe dáadáa síwájú kí ogbó kó tó dé bọ̀. Wa ginaka qabla fakrik. Sì lo ìgbà tó lówó lọ́wọ́ kó fi ṣe dáadáa sójú ọ̀nà tọlọ́run síwájú kí òṣì ó tó dé. Ọlọ́run má fòṣì ta wá. Haza wa sallallahu ala khayri khalqihi nabiyyina Muhammad sallallahu alaihi wasallam.